Mo pa á láṣẹ kí Emefiele máa lọ ilé ẹ̀ lómìnira lọ́gán, adájọ́ ló sọ bẹ́ẹ̀. Bí kò bá sí nǹkan míì tó tún ṣẹlẹ̀, ó jọ pé oorun ìpọ́njú tí ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún báǹkì àpapọ̀ ilé wa, Alàgbà Godwin Emefiele, ń sùn lákàtà àwọn agbófinró láti oṣù 5 lé díẹ̀ sẹ́yìn ti wá sópin báyìí, pẹ̀lú bí ilé-ẹjọ́ gíga àpapọ̀ kan tó fìkàlẹ̀ sílùú Àbújá, olú ìlú ilé wa, ṣe pàṣẹ pé káwọn ẹ̀ṣọ́ EFCC fi ọkùnrin náà sílẹ̀, kí wọ́n jẹ́ kó máa lọ ilé rẹ̀, kó sì máa ti ilé rẹ̀ wá jẹ́jọ́, torí mímú tí wọ́n mú alàgbà ọ̀hún sọ sáhàámọ́ kò bófin mu rárá, ó sì tako ìlànà ìdájọ́ òdodo gidi. Onídàájọ́ Olùkáyọ̀dé Adéníyì ti ilé-ẹjọ́ gíga náà ló gbé ìdájọ́ yìí kalẹ̀ lọ́sàn-án ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́, ọjọ́ 8 oṣù kọkànlá ọdún 2023, lásìkò tí àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ wa, Economic and Financial Crimes Commission, EFCC, fojú afurasí náà balẹ̀-ẹjọ́ ọ̀hún. Kò jọ pé inú adájọ́ náà dùn sí bí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ Emefiele ti ń lọ sí, pẹ̀lú bó ṣe kéde pé ẹ ò kàn lè fẹ́nìkan sáhàámọ́ títí ayé láì bá ṣẹjọ́ ní pàtó. Kò ṣeé ṣe fún ilé-ẹjọ́ yìí láti gbójú fo ọ̀rọ̀ tí olùjẹ́jọ́ sọ pé ó ti di 151 ọjọ́, 151 days báyìí tí wọ́n ti ń pọ́n òun lójú láhàámọ́ àwọn agbófinró kan sí òmíì, wọn ò sì kúkú pé òun lẹ́jọ́ pàtó kan. Èyí ò bófin mu rárá o. Ó ní àtìmọ́lé fọ̀páwọ̀n bẹ́ẹ̀ tako ẹ̀tọ́ ọmọnìyàn lábẹ́ òfin. Adájọ́ náà ní òun yọ̀ǹda bẹ́ẹ̀lì fún Emefiele kó máa lọ ilé rẹ̀ láyọ̀ àti àlàáfíà lẹ́yẹ òsọkà títí di ọjọ́ ìgbẹ́jọ́ tó ń bọ̀ ní ọjọ́ 15 oṣù kọkànlá yìí, ìyẹn ọjọ́ ajé Monde ọ̀sẹ̀ tó ń bọ̀. Adájọ́ náà ní ìdí míì tóun ṣe tún pàṣẹ náà ni pé EFCC ti kọ́kọ́ tàpá sí àṣẹ ilé-ẹjọ́ náà, èyí tí wọ́n pa á láṣẹ fún àjọ ọ̀hún láti mú Emefiele wá sí kóòtù, àmọ́ tí wọn kò ṣe bẹ́ẹ̀ lásìkò ìgbẹ́jọ́ tó wáyé ṣáájú. Ó ní lóòótọ́ ni agbẹjọ́rò fún ìjọba ti sọ pé àwọn máa bẹ̀rẹ̀ sí í bá Emefiele ṣẹjọ́ lákọ̀tún ní ọjọ́ 15 oṣù kọkànlá yìí, torí ẹ̀ kílé-ẹjọ́ jẹ́ kọkùnrin náà ṣì wà lákàtà àwọn títí di ọjọ́ ọ̀hún. Àmọ́ adájọ́ ní ọ̀rọ̀ tí kò ta létí ni èyí tí wọ́n ń sọ yẹn, torí àbámọ̀dá ni, ilé-ẹjọ́ kò sì lè gùn lé irú èròǹgbà bẹ́ẹ̀. Nítorí náà wọn kò gbọ́dọ̀ gbégi kankan dínà fún Emefiele láti lọ sílé rẹ̀. Bákan náà ni adájọ́ ọ̀hún kọ̀rọ̀ ojú sí ìwé àṣẹ láti fi afurasí náà ṣaháàmọ́, èyí tí EFCC ní àwọn gbà tẹ́lẹ̀ láti ilé-ẹjọ́ májísíréètì Àbújá kan. Ó ní déètì ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ló wà lórí ìwé àṣẹ náà, kò sì ṣeé gbára lé rárá. Adájọ́ Adéníyì ní kódà bí déètì wọ̀nyí kò bá tiẹ̀ tako ara wọn, ìsọ̀rí 318 abala 2 ìwé ìlànà ìgbẹ́jọ́ ìwà ọ̀daràn ti ọdún 2015 fún òun lágbára láti pàṣẹ pé kí wọ́n dá afurasí náà sílẹ̀ lómìnira. Adájọ́ náà ní kí wọ́n fa Emefiele lé àwọn lọ́ọ̀yà rẹ̀ lọ́wọ́, pàápàá jùlọ àwọn amòfin àgbà mẹ́ta tí wọ́n ń ṣojú fún un nílé ẹjọ́. Ó ní káwọn lọ́ọ̀yà náà sì rí i dájú pé ọkùnrin yìí farahàn nílé ẹjọ́ lásìkò ìgbẹ́jọ́ tó ń bọ̀ lọ́nà. Bákan náà ló ní kí Emefiele kó àwọn ìwé àṣẹ ìrìnnà rẹ̀ àti ìwé àṣẹ ìwakọ̀ rẹ̀ fún akọ̀wé kóòtù kó tó máa lọ. Ẹ ó rántí pé ọjọ́ díẹ̀ lẹ́yìn tí wọ́n búra wọlé fún ààrẹ Bọ́lá Tinubu lóṣù karùn-ún ọdún yìí ni àwọn agbófinró ti fi páńpẹ́ òfin gbé Godwin Emefiele. Àwọn ẹ̀sùn ṣàǹkùṣàǹkù tí wọ́n fi kàn án dá lórí kíkó ohun ìjà olóró pamọ́ àti ṣíṣe owó ìlú báṣubàṣu. Lẹ́nu ẹ̀sùn àti ìgbẹ́jọ́ yìí náà ló wà tí wọ́n fi gba ipò ọ̀gá àgbà báǹkì ẹja lónìbù ilé wa, ìyẹn Central Bank of Nigeria, lọ́wọ́ rẹ̀, tí wọ́n sì yan ẹlòmíín sípò ọ̀hún lẹ́yìn tó kọ̀wé fipò sílẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.